Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Good idea, but that we will not keep, we will keep quiet. Kọ́ gbàgbé àní keep quiet, sir. Let's give it all it takes. It does not matter who is involved. Even tó bá tẹ̀ wá jẹ́ pé wọ́n fẹ́ wá sweep ẹ̀ under the carpet, let posterity, let it judge us, and the coming generations, let them judge us pé ah, at one point in time, oh, on Latisne and some other platforms, some set of people, they rose, they rose, they rose, they
You've spoken well.
I'm equally a journalist. If they need my help, I will equally give it what it takes. It cannot continue like this.
I really appreciate you. I really appreciate you. I want to correct an opinion on this platform, please. I wouldn't want us to entertain wrong narrative. I want to say a Emir of Ilorin have been supportive on this case. He is the one that asked the IG to come and visit the family. Emir of Ilorin is a barrister before he became an emir. He knows the law. He know what law says in this case. Any emir of Ilorin has not been in any way try to cover up this wound. He is the one that opened up the wound that we're talking about. So please, let us stop giving wrong narrative about the emir of Ilorin. I beg every one of us. You understand? And we will go there. We'll find a way to go to every channel that's needed and get our facts and come out to the public that, okay, this is the basis information we have at hand, and this is where we are going. No going back. In the course of justice, you don't look at anybody's face. You don't be biased. You understand? We have to make sure that we are focused. Don't let us be distracted because all those what they call it, all those words will be coming from left and right. All those words of discouragement. What we need right now is word of encouragement that we even stood up to take up this case is a bold step on us and is a plus to us. I want us to understand that
Thank you, Jare Prince Labi. God bless you.
What we are doing, we are not doing it for ourselves. Let everybody know this. We are not doing it for ourselves. We are doing it for posterity. Posterity will judge every one of us on this case. You understand what I'm saying? I want you to understand that what we are doing, it will tell on us in the next 5 years, in the next 10 years, because we will be counting our antecedent, the case we have done so far, what we've achieved so far, our failure, our strength. You understand? So it will really help us. So please and please, God will bless every one of us.
All right.
Don't let us be giving wrong narrative about Emir of Ilorin. Emir of Ilorin want justice to be done, and he stood by justice.
Má pa wá lẹ́nu mọ́, pa wá lẹ́nu mọ́.
Thank you.
All right.
Bọ́dá Lati,
Kí ló wí?
Bọ́dá Lati, I am now in a place I'm going to sleep. I will forward the name of the place to you. Ẹ̀yin àti ìyàwó mi nìkan ni mo share ẹ̀ pẹ̀lú o. Thank you.
Ẹ̀ mò ń bọ̀ wá pa ọ̀tá ẹ̀ ni. Bóyá mo dẹ̀ ń bọ̀ wá jí ẹ gbé.
Mo kí gbogbo wa.
Olúfúnmiláyọ̀.
No, this is Olúfúnkẹ́, sorry.
Olúfúnkẹ́.
Yeah, this is Olúfúnkẹ́ Jackson.
Ẹ̀rọ àmà.
Yeah, ẹ pẹ̀lẹ́, kú ètò, ẹ kú iṣẹ́. Mo kí gbogbo àwọn èèyàn wa tó ti ń sọ̀rọ̀ látàárọ̀, akọ àtúntò ni. Adẹ̀kọ́ mi ènìyàn ṣe. Kò sẹ́ni tírú ẹ̀ máa ṣẹlẹ̀ sí tínú ẹ̀ máa dùn. Even Emir of Ìlọrin tí àwọn èèyàn ń sọ yìí, abiyamọ làwọn náà. So kò sẹ́ni tí wọ́n máa pa ọmọ ẹ̀ tí wọ́n máa ní pé ọba kan máa sọ wípé no, ọba máa sọ̀rọ̀ tó máa tù wọ́n nínú ni.
Torí àwọn tó jọba lé lórí náà nílọrin. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo gbé nílọrin. Wọ́n dẹ̀ tún fún mi ní SA nílùú yẹn to the governor, that is a former governor. So Ìlọrin ò ní máa wo wọn ò ní ọba Ìlọrin ò ní sọ wípé kí wọ́n pa ọ̀yàn léhùn lórí. Abẹ́ ẹ̀ làwọn tí wọ́n pa wọ́n tán pa yìí wà. So like the other man just said, a gbọ́dọ̀ máa gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn sẹ́mi. Justice ni everybody need lórí ọ̀rọ̀ yẹn. Ẹni tó dé bá ló mọ̀. Tó bá ṣèmi, tó bá ṣẹ̀yìn ńkọ́? Irú ọ̀rọ̀ tá à ń sọ ń bì báyìí, òun ló máa tu àwọn òbí yẹn nínú, ló máa tu ìdílé yẹn nínú. Ọ̀rọ̀ tó ń sọ ń bí gan lè jẹ́ pé òkè ẹ jẹ́ ká fi sílẹ̀, ká yáàfẹ́ ẹ̀ fọlọ́run. Ṣe understand? But ká máa sọ pé emir kan àbí governor kan àbí ọba kan àbí ìjòyè kan náà, àfi tó bá jẹ́ wípé àwọn náà rán wọn níṣẹ́ yẹn, òun nìkan ló kù. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn náà rán wọn, tó bá pẹ́ tó bá yá, àṣírí yẹn máa tú. But ẹ má jẹ́ ká sọ nǹkan tá a máa fi dẹ́ṣẹ̀. Tá a bá dúró ipa fẹ́ dúró, èmi náà support, èmi náà ready láti support because abiyamọ ni mí. Ẹni tó dẹ̀ kàn ló mọ̀. Thank God pé wọ́n pariwo síta. Àìmọye irú ẹ̀ tí wọ́n tẹ̀ ní fún wọn lórí ọ̀fẹ́ àti pariwo síta rárá. Yes, wọ́n dẹ̀ mọ̀ pé àwọn làwọn ṣiṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ tún máa lọ sí family house yẹn, wọ́n máa sọ fún wọn pé wọn ò gbọdọ̀ sọ nǹkan kan. Wọ́n dẹ̀ ní sọ̀rọ̀. So mo kí gbogbo wa, gbogbo àwa táwa ń bèbà, gbogbo àwa abiyamọ tá a ti ń dá sétò yẹn, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ọlọ́run ní jẹ́ kírú ẹ̀kọ́ gùn sèmi àtẹ̀yìn. Kò jẹ́ nǹkan tí mo fẹ́ sọ.
Àmín mà, thank you ma.
Yeah.
God bless you, ma. God bless you. I appreciate word of your encouragement. You understand? These are the word we are expecting from people. Ẹ jẹ́ ká máa gbó ara wa lẹ́yìn, ká máa kí ara wa lẹ́yìn, ká má máa try láti mú ọ̀rọ̀ tó máa bá ìrẹ̀wẹ̀sì bá wa in the cost of fighting for our rights, fighting for our country, make sure that our society is a better and a safe place to live. Please, I will still keep imploring our people. Please, ẹ jọ̀ọ́, let us be bold. Àìnígboyà tó òun ló sún Nàìjíríà débi tí a dé yìí. Àìnígboyà tó to face the reality. Ṣẹ́rí, ó máa ń dáa kéèyàn face the reality lẹ́ẹ̀kan náà and you conquer it. Dàn pé ká wá lọ síwájú díẹ̀, ká tún sá sẹ́yìn díẹ̀, ká tún lọ síwájú díẹ̀, ká tún sá sẹ́yìn díẹ̀. It's not done. Kò sígbà tá a máa ní lọ síwájú nígbà tí a bá ti lè face reality. Ẹ jẹ́ ká face ẹ̀, ká take the bull by the horn. God bless you.
Everybody, please, let's power tap. Ẹ jẹ́ ká power tap. Bọ́dá láti pẹ́ díẹ̀ lénìí, so ẹ jẹ́ ká power tap. Kíní yóò ti wọ bí 300 látàárọ̀. Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ dẹ̀ jẹ́ ká appreciate host. Expander. Expander.
Yeah, ẹ kúrọ̀lẹ́ gbogbo ní ọ̀ ẹ̀kálẹ́ and happy new year to everyone. Ṣé gbogbo atótónu tí everybody ti ṣe látẹ̀kan, I think I'm happy for one thing.
Happy New Year to you.
What I'm happy for is that on this case, at initial state that everybody had about it, people were able to take action. And this was what was lacked in Mohbad's case initially, because we were all discussing with no moves. We thought olórí ẹbí máa ṣe, olórí ẹbí thought àwọn tí bí máa ṣe, àwọn tí bí thought this one will ṣe, and we will discuss, we will discuss, we will discuss without nobody taking any significant action. And that is why I'm so glad that this is happening. Àwọn èèyàn dìde, platform gbéyàn dìde, we were supporting at the crime scene. What do I mean by at the crime scene? Pé ní state tó ti ṣẹlẹ̀, ní family ọ̀dọ̀ àwọn tó ti ṣẹlẹ̀, directly involved. Unlike Mohbad issue that gbogbo wa la kàn ń sọ̀rọ̀ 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 in different platforms. Even àwọn tó súnmọ́ wọn, tó bá ti go closer to the family, they come back and they change the narrative.
And defensive game bẹ̀rẹ̀, blah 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 blah. So word of encouragement náà ni máa fún ẹ̀yin tẹ́ travel. Ọlọ́run aṣọ yín padà délé yín láyọ̀ àtàlàfíà. Ẹ lọ du orí olórí kan ni àwòdì òní gbé tí yín kẹ́ tó padà. Ọlọ́run á dẹ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín, á fi ṣọ́ ẹ̀ṣọ́ everybody náà tó fẹ́ dá sí ẹjọ́ yìí. And àwọn emir tí wọ́n ń dárúkọ ọ̀nì, tá bá dárúkọ emir as a sign of respect, àní ṣéwù ṣéwù ṣéwù. A máa continue láti máa pọ́n wọn lé so that wọ́n á rí i pé public àyẹ̀yẹ wọn á appreciate reason táwọn fi wà ń bẹ̀ yẹn, àwọn nǹkan tó máa mú àwọn náà tí wọn ò fi tó máa fi wo pé àwọn ò gbọdọ̀ disappoint wa, tó máa fi gbé gbèsè tó yẹ kán gbé, even if at all, if at all ni mo pe o. I'm not saying that's what they want to do. If at all they want to do otherwise, tó wá rí i pé àtẹ tó jọmọ Ìlọrin, àtẹ tí ò jọmọ Ìlọrin, tí ò ṣọmọ Ìlọrin, everybody ń pọ́n wọn lé, everybody fún wọn ní respect tó yẹ kán fún wọn. And tá bá dẹ̀ fún wọn ní respect yìí, kí ni nǹkan tá à expect in returns from them? The human rights, justice. That is what we want in returns. And tá a bá ti fún wọn ní the due respect, táwọn náà dẹ̀ accord wa padà pé lóòótọ́ ọba làwọn lórí wa, wọ́n dẹ̀ gba ẹ̀tọ́ tó yẹ fún ní kálukú fún láì ṣe ojúsàájú. I think from there, àwa tún máa fi tí wọ́n ṣe example pé ẹ̀yin ọba yòókù, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò yín tó yẹ kẹ́ dìde sí, tẹ̀ dìde sí. And I'm so glad pé ẹnìkan sọ̀rọ̀ ń bíbá yín sí pé emir gangan ló pe IG pé kó wá lórí case yìí, kó dẹ̀ lọ visit wọn. Tó yẹ pé gbogbo ọba yòókù náà ń ṣe bẹ́ẹ̀, even bẹ́ẹ̀ tí ẹ lè pe IG, tẹ́ ẹ pé commissioner state yín wípé kán lọ look into this case, kán lọ ṣe báyìí, kán lọ ṣe báyìí, mo fi pààyè ò bá tún rọrùn báyìí jù báyìí lọ. Ẹ jẹ́ ká máa mú tiwọn yìí as an example. At the end of the day, tí justice bá serve in no time, àwa fi wọ́n challenge àwọn ọba yòókù pé kí ni nǹkan tí wọ́n ń ṣe ní domain wọn, tí àwọn incident kọ̀ọ̀kan ṣẹlẹ̀ tó yẹ kí wọ́n dìde tí wọ́n sọ̀rọ̀ sí bọ̀ party nìkan láti máa rí wọn. A ní disrespect wọn o, but a máa wake wọn from their slumber or from their slumbering pé ẹ dìde, community yín.
Expander, ẹ má bínú. Expander, ẹ má bínú.
Okay.
Àdúrà, ṣó fẹ́ wá sọ fún wa nípa fóònù Mohbad ní àbí Alpha?
Kí ló ṣẹlẹ̀?
Mo gbàdúrà kan sókè ní mi mọ̀ bóyá ó fẹ́ wá sọ fún wa nípa.
Àdúrà.
Àdúrà káàbọ̀ káàbọ̀.
Àdúrà kan ni mò ń wò bí mo ń béèrè bóyá òun ni bóyá ó fẹ́ wá sọ fún wa nípa.
Àdúrà àdúrà ní lóòótọ́ o.
Àdúrà, welcome.
Welcome.
Àdúrà. Ah, àdúrà ò sọ̀rọ̀. Àdúrà. Àdúrà.
Ṣé àhá mo ṣàmọ̀ pé kì í ṣe àdúrà òṣìkà àbúrò pẹ̀gbọ́n lélẹ̀.
Expander, ẹ lè má sọ̀rọ̀ yín lọ.
Yeah, okay, so like I was just trying to conclude náà ni pé ká nígbàgbọ́ pé bàbá tó ti gbé ìgbésẹ̀ láti lẹ̀ pé kí IG wá kán wá wo case, wọ́n fẹ́ justice ni. Ẹ jẹ́ ká follow ẹ̀, ká dẹ̀ fún wọn ní accord tí wọ́n deserve. So at the end of the day, à á lè lo wọn as example fún àwọn ọba yòókù pé ọba kan lélẹ́yìí tó jáfọmọ ìlú ẹ̀. Ẹ̀yin tí nǹkan wá ń ṣẹlẹ̀ ládùúgbò yín, lágbègbè yín, kí ni nǹkan tẹ̀rí ṣe? So we have to wake everybody. Awaking time láwa yìí. So gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ọ̀rọ̀ náà, Ọlọ́run ò ní jẹ́ kó sú yín. Yeah, bẹ́ẹ̀ ni. So ẹ ṣeun gan, that's my submission. Thank you very much.
Tọ́ Olúwa Olúwa Fúnkẹ́ ṣe ti sọ̀rọ̀. Debbie. Debbie ṣó ti sọ̀rọ̀.
Westo, mo fẹ́ kó follow case yìí. A gbọ́dọ̀ jọ follow ẹ̀ ni. O ti gbọ́, Westo?
Ẹ ló bọ̀dá láti mí gbọ́ yín, kí lẹ sọ? Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Mo ní case yìí is case gbogbo wa ni, kì í ṣe case mi nìkan.
Kí lẹ sọ, sà?
Mo ní case kì í ṣe case èmi nìkan, case gbogbo wa ni o.
Àmọ́ ti sọ láti ilẹ̀ tí wèrè kan lóhun ń gọ́ sí pé bọ̀dá láti, be careful of Westo, kó má lọ ẹja kéèké sí yín o. Bọ́ǹbù ti wà lórí ẹ̀ nínú ọdún tuntun.
Mi ò tó ṣe.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ ni èpè rọra dúró títí ẹ̀, ó tún fẹ́ lọ bọ èpè lọ́wọ́ nínú ọdún tuntun. Idiot, òṣì arìndìn.
Ó fẹ́ fèpè lọ́wọ́n.
Ẹ ó fẹ́ fi bẹ̀rẹ̀ ọdún tuntun.
Ó fẹ́ fà lọ́yàn.
Jẹ́jẹ́ ni èpè jókòó tó dẹ̀ǹgẹ̀pó tó rọra ń sìpù ẹnẹsí, ìwọ́dẹ̀ tún fẹ́ lọ ta fèlèfèlè lọ́ba àbẹ́ẹ̀rí nǹkan. Anyway, Bọ́dá Lati, is a collective effort. Like I said, ó ti dìjà gbogbo wa. A dẹ̀ ti learn a lot nínú ọ̀rọ̀ Mohbad, so a gbọ́dọ̀ ṣe mistake yẹn lórí eléyìí.
A gbọ́dọ̀ tún ṣe mistake yẹn lẹ́lẹ́kejì, á dáa fún ẹ.
Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ ṣe mistake yẹn again. So nǹkan tí mo fẹ́ sọ ni mo ti sọ yẹn. Ṣé ẹ rí, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ fi nǹkan kan sẹ́gbẹ̀ẹ́ náà. Ṣé ẹ rí mi ni emir is trying, kíní kan is this, igbá kan is igbá kan. Kífùn gan kán máa tẹ̀lé wa, kán máa tẹ̀lé family yẹn lọ sí station lójoojúmọ́ until tá a bá rí justice. Àgbọ̀n kankan látọ̀dọ̀ wọn nìṣẹ́ ẹ ti understand. Ọ̀rọ̀ ẹnìkan try, ẹnìkan ṣe dáadáa kọ́ lélẹ̀. Ọ̀rọ̀ one house one family kan kọ́ la fẹ́ sọ yìí. Lọ́rìn is like family house kọ́ lélẹ̀. Ẹ jẹ́ kán kọ́kọ́ bu gbogbo wọn sọ pé emir kan tó bá ó ṣẹ̀ o, kò ṣẹ̀ o, ẹ jẹ́ kán jùlù náà kó lọ yanjú ara ẹ̀ pé I'm just a king o, mi ò mẹ́ni tó pààyàn, kò sọ́wọ́ mi ń bẹ̀ o, èmi gan inú mi ò dùn sí o, mo fẹ́ kí wọ́n bá ẹbí yẹn wá justice. Ẹ̀ hẹ́n, ẹ jẹ́ kán kọ́kọ́ lù jùlù commissioner, kí commissioner ní mi kọ́ ni mo pa, kán jùlù IG, káìjì lóhùn ọmọ nǹkan kan pa ẹ̀, kán kọ́ petition bíi mẹ́fà, kán kọ́ kán jùlù bíi emir yẹn. Emir máa sọ pé, "Ah, am I the one that kill? What is my own with petition?" Ẹ̀hẹ́n, ìyẹn everybody máa ṣẹ̀ṣẹ̀ play role tó yẹ kó play wípé okay, let us all fight the cause, let us fight for the right of the person that died. But àti ìbẹ̀rẹ̀ iṣẹ́ àti ń yọ àwọn kan sẹ́gbẹ̀ẹ́, lágbájá ń ṣe dáadáa, tàmẹ̀dò ń bá wa fún fèrè. Mr. Prince Alabi, well done, God bless you o. Ọlọ́run á fún yín ṣe. Ẹ má wà carried away with any of these things o. Ìlú yìí ò ń ṣe ìlú gidi o. Emir one house kọ́ lọ́rọ̀ eléyìí o. Ọ̀rọ̀ set of someone lélẹ̀, eléyìí ti yàtọ̀ sí family matter. Kò ṣe community issue tó máa kó lọ palace tó bá máa pàṣẹ fẹ́yàn kan. Èèyàn kú ni, ọba kọ́ ló máa sọ pé kọ́ lọ pa ẹni tó pààyàn. Ìjọba náà ló máa rule, and we need to make sure pé wọ́n fúnná mọ́ wọn, wọ́n dáná sí wọn nídìí. Ni mo ṣe ń tẹnu mọ́ lọ́ọ̀yà, because lọ́ọ̀yà ló lè take care up. Òun lẹ́mìí náà máa fi mọ̀ wípé the family want justice, they have a lawyer already. Tóun náà bá fẹ́ support, kóun náà fi lọ́ọ̀yà kún lọ́ọ̀yà wọn, kó fowó kúnwó tó fẹ́ fi get justice, tó má fi ṣe family meeting. So that is it. We fight it together, and by God grace we will get it. Lágbára Ọlọ́run. Kò tán síbẹ̀ ọ̀, ẹ̀gbọ́n mi, we move on together. Mi fẹ́ ká máa sọ̀rọ̀ ju, action ni. Mo ti gbọ́ case yẹn lórí platform kẹjọ náà kàn rú mẹ́ bòtòbòtò. Bọ́n ṣe ń sọ̀rọ̀ case yẹn náà, sọ ti Mohbad mọ́, náà sọ ti Bàbá Ìjẹ̀ṣà mọ́, náà sọ ti Ìyábọ̀ Òjó mọ́. Mo kàn wọ́n pé kí ni gbogbo eléyìí báyìí? Wọ́n tún sọ títí títí wọ́n tún mú ti CCTV mọ́. Mo léwo ní rádaràda ìtorí Ọlọ́run. Let us face it and get what we want. Thank you, God bless you. Ẹ ṣé gan.
Thank you. So Uniqueen, ẹ sọ̀rọ̀ kí n máa lọ. Mo náà lè jò ń bì báyìí. Wọ́n fẹ́ lo studio, olórin fẹ́ kọrin nínú studio. Ẹ rí i pé mo náwọn àlejò ń bì. Uniqueen, Uniqueen Ṣọlá Adégòkè. Tó onílé.
Tí ó bá dẹ̀ ń ṣe pé Studio yín yẹn jìnnà, èmi náà dẹ̀ fẹ́ kunrin o, mo fẹ́ kunrin.
Unique.
Tó rí ẹni tó ń fẹ́ kọrin gan bóyá ń dáná sun mí bìbà ẹ̀ tó mú tí ó ti fi ilé sìgá pa mí sínú bìbà ẹ̀.
Yes sir, sir.
Ara iṣẹ́ owó tẹ gbà náà ni. Ìwé iṣẹ́ owó tẹ gbà náà. Ara àjò gàrí náà ni gbogbo ẹ̀. Ẹ sì mọ mẹ̀mẹ̀.
Your this They will think maybe I'm the one that smoke.
No, tell them.
Ah, kò ṣe nǹkan kan, ọ̀ join ni, ọ̀ join.
Ó ní kí n sọ fún yín pé
This guy is an intellectual from Uganda.
I should tell them I have a visitor.
And tell them they don't want to bring me on the I go scatter everything.
The internet.
Wọ́n ti lọ fẹ́ scatter wẹ̀, wọ́n fẹ́ scatter studio.
Ọ̀rẹ́ mi láti àwọn ọmọ Uganda ni Uganda ni.
Anyway, olórí ẹbí, no problem. A pàdé lọ́la. Onílé, ẹ kúṣẹ́ o. God bless you.
Ẹ ṣé gan mọ́ mi bí renew, mo really appreciate.
God be with you.
Amen ma, ẹ ṣé ma.
Gbogbo ẹ̀yin fans mi, whatever nǹkan tó bá ṣẹlẹ̀, ẹ má bínú, ẹ má
Thank you ma.
Ṣe rí nǹkan tí ṣe olórí ẹbí, nǹkan tí mo fi love yín nìyẹn.
bínú.
Ẹ tẹ bá ti ẹ kì í kò ń pẹ́ yín ṣe understand. Mo like pé ẹ mọ̀ ẹ má bínú yẹn, yes. Mo dẹ̀ mo like ẹ bẹ́ẹ̀, ẹ ṣé.
Àlọ́ ẹ mọ̀ pé ká dọ̀bálẹ̀ fún rárá kò ní ká má ga. Gentility ìyẹn ò dẹ̀ mí pé bóyá
Ẹ ṣé. A lè ṣe ká má ṣẹra wa, ká má sọ̀rọ̀, ká má ṣe
ẹni tí mò ń bá deal jẹ́ èèyàn kan lọ, ó ti di èèyàn thousand tí mò ń bá deal, so a lè ṣe kó rí mami. Whoever tó bá tí n bá offend lónìí, so ẹ̀sìn náà offended.
Sister Dúpẹ́,
Ẹ àbínú.
I'm a woman.
be renewed.
I'm a woman. I need to act like a woman.
Àǹtí Àǹtí Bọ́sẹ̀ ni o, kò ṣe Dúpẹ́, Bọ́sẹ̀ ni mà ẹ rà mà.
I mean, Sister Bọ́sẹ̀, sorry, ṣé ẹ rántí mi ṣá?
Ẹ ṣáà wá ká mi mọ́ bí.
Ṣé ẹ rántí mi?
Bá mi ò ṣe ní rántí bẹ́ẹ̀, kí lẹ mí? Kí lẹ mí? Ọkọ màmá ẹ̀ ń kọ́.
Àlàáfíà ni, he is doing fine. Mo ṣe lọ rí wọn, mo ṣẹ̀ dé náà ni. Mo ṣẹ̀ dé láti Nàìjíríà ni.
Màá join, ẹ má worry, màá join live yín tẹ bá ti wà ní live nísìn.
Kẹ́yìn náà máa ń ṣe live ni.
Àwa kì í. Ẹ wọ́n máa ń ṣe live, sísà mi ni wọ́n.
Máa ṣe live.
Wọ́n máa ń ṣe live.
I have a big community.
Ah, ah, ẹ jẹ́ n follow yín, ẹ jẹ́ n follow yín.
I have a big community.
Let me follow you back.
Even mo ṣe lọ ṣe launching mi ní Nàìjíríà ni.
Ah, Mo ti follow yín back. Mo ti follow yín back.
Okay, sir. Thank you, sir. Thank you so much, sir.
All right, ma.
All right, so.
All right, olórí ẹbí, yes, ma.
Okay, ó dáa jáde, ó dáa ọ̀sà. Mo kí gbogbo ilé.
Mummy Bírì ni o, ẹ má bínú o, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
God bless you.
No, olórí ẹbí, no.
Everybody should not I'm deeply apologize to everybody.
Kò sí problem, sir.
You are welcome. It's okay, it's okay.
Ẹ má yẹ ká bínú sọ̀rọ̀
All right.
Okay, it's okay.
ọ̀rọ̀ ọmọ mi Bírì ni ọ̀rọ̀
Ẹ gbórí lọ tọ́jú ẹ lọ studio, ẹ lọ gbórí yín tó ń làágùn.
Thank you for the gift o. Ẹ ṣé o.
ọ̀rọ̀ Yomi náà, ẹ jẹ́ ká ní sùúrù lórí ọ̀rọ̀ Mr.
God bless you.
Yomi náà, ẹ jẹ́ ká ṣe sùúrù.
Àwọn àwa tá à ń follow yín lẹ̀ ń rí tó ń increase yẹn, gbogbo wa là ń follow yín rẹ̀.
Ẹ ṣé. God bless you. Èmi náà máa follow yín padà. Èmi náà máa follow yín
All right.
Westo, ṣe gan, thank you for
padà.
Bye.
joining. Westo, Westo, Mo appreciate ẹ for interest pé o ní interest lórí case yìí.
All right. Bye.
Mo really appreciate ẹ, brother mi, ojú òní tiẹ̀ pé o ní interest lórí case yìí. Ó jẹ́ kí èmi gan kí n ní muscle. Ó jẹ́ kí n wo pé mo náwọn èèyàn, èmi nìkan kọ́ mo fẹ́ dá ṣe, because mo ti ń ro bí n ṣe fẹ́ ṣe tẹ́lẹ̀, bóyá máa go viral tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo ti ń ronú ẹ̀. Then nísìnyí, by doing this, ó ti ń jẹ́ ó go viral already. So ká má kàn ibẹ̀ ń pa ń dájọ́ àmì à ń ṣe justice for Mohbad nìkan, ká plan B eléyìí lè lọ dáhùn lásìkò. Ká lè Ẹ ká lé látàárọ̀ tá a ti ń pè yín.
Ẹ kalẹ́ o. Ẹ má bínú, mo lọ mú nǹkan kitchen ni. Mo mọ̀ pé ẹ̀ ń pè mí kí tó débi wọ́n sister mi tó lọ yẹn ti ń sọ̀rọ̀.
Ó yá, sọ̀rọ̀.
Ẹ jọ, Bàbá Ìjẹ̀ṣà ń kọ́, kí la lè ṣe? Bàbá Ìjẹ̀ṣà wà wá ń bẹ̀.
Kí ló ṣe Bàbá Ìjẹ̀ṣà?
Ṣé wọ́n ti jáde ni?
Wọ́n ti ṣèdájọ́ ọ̀dọ̀ Bàbá Ìjẹ̀ṣà tó kò
Kò sọ ní ṣá.
Ṣùgbọ́n ń serve ni.
Èwo ló tún wà ńlẹ̀ báyìí? Ẹ mọ̀ kí mi ò fi bẹ́ẹ̀ follow up.
Ah, a ti ń ṣe ṣó látàárọ̀, mi ì lè ṣàlàyé gbogbo a ti ṣe.
Ọlọ́run kó ṣàánú mi.
Àmín. Bóyá tó bá dọ̀là, ẹ join ní wa.
Màá jọ yín.
Tó bá dọ̀là, ẹ ṣé gan.
Ẹni nice nice, ṣé ẹ fẹ́ lọ sùn ni?
Ah, ìkànnì méjèèjì.
Èwo wá nínú méjèèjì báyìí?
Ó ìsádà kí n lọ
Ó rẹ̀ yín.
àbí kí n má sùn.
Is this rẹ̀ yín?
Tó bá dọ̀là, lágbára Ọlọ́run, máa tún join ní.
Ẹ lọ sùn gbà yín. Tẹ́wọ́n dẹ̀ fi àti jáde sí ẹ tún lè jáde.
All right, ó dàárọ̀ everybody. Ẹ ṣé o, ẹ ṣeun gan.
Abẹ́ sọ̀rọ̀. Deborah.
Gbogbo fans. Yes, sir.
Westo, máa bá yín máa bẹ̀ sọ̀rọ̀ láì tí bá ṣe tán sí máa bẹ̀ sọ̀rọ̀.
Okay, sir. All right.
Wáyà láti ẹ wá kọ́ àwọn followers yẹn, ẹ wá kọ́ wọn kọ́ máa follow èmi náà.
All right.
Ìdí ní 10K.
Bàbá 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 bàtà ni ó gbà.